Bonjour, je suis là pour vous aider à compter en langue nago. 0, òfo. 1, ení. 2, èjì. 3, ẹ̀ta. 4, ẹ̀rin. Àrún. 6, ẹ̀fà. 7, èje. 8, ẹ̀jọ. Ẹ̀sán, ẹ̀wá. 11, ọ̀kànlá. Èjìlá. 13, ẹ̀tàlá. Ẹ̀rìnlá. 15, mọ́ẹ̀ẹ́dógún. Mẹ́rìndínlógún. 17, mẹ́tàdínlógún. 18, méjìdínlógún. 19, mọ́kàndínlógún. 20, ogún. 21, ogún ó lé kan. 22, ogún ó lé méjì. 23, ogún ó lé mẹ́ta. 24, ogún ó lé mẹ́rin. 25, márùndínlọ́gbọ̀n. 26, mẹ́rìndínlọ́gbọ̀n. 27, mẹ́tàdínlọ́gbọ̀n. 28, méjìdínlọ́gbọ̀n. 29, mọ́kàndínlọ́gbọ̀n. 30, ọgbọ̀n. 31, ọgbọ̀n ó lé kan. 32, ọgbọ̀n ó lé méjì. 33, ọgbọ̀n ó lé mẹ́ta. 34, ọgbọ̀n ó lé mẹ́rin. 35, ọgbọ̀n àti márùn-ún. 36, òjì ó dín mẹ́rin, òjì ó dín mẹ́ta. 38, òjì ó dín méjì. 39, òjì ó dín ọ̀kan. Ogójì. 41, ogójì ó lé kan. 42, ogójì ó lé méjì. 43, ogójì ó lé mẹ́ta. 44, ogójì ó lé mẹ́rin. 45, ogójì àti márùn-ún. 46, àádọ́ta ó dín mẹ́rin. 47, àádọ́ta ó dín mẹ́ta. 48, àádọ́ta ó dín méjì. 49, àádọ́ta ó dín ọ̀kan. 50, àádọ́ta.